Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ kálẹ́ o, ẹ kú ọjọ́ mẹ́ta. Ọlọ́run á máa dúró ti gbogbo wa. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin tí Lizzy Anjorin ọmọ mi, ẹ ṣé, ẹ kú àdúró, ẹ kú àdúró tì. Ìbàjẹ́ ènìyàn, kí ni wọ́n máa ń sọ? Wọ́n ní kò dáṣẹ́ Ọlọ́run dúró. Tó o bá ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́, tó ń hùwà rere, kí gbogbo ọmọ aráyé máa ṣépè fún ẹ, iṣẹ́ ọwọ́ ẹ̀dá òun á máa ṣàdúrà fún ẹ. Ẹ kalẹ́, ẹ káàsán, ẹ kú òwúrọ̀, ẹ kú ìyálàta ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Ah! Pressure yẹn ga, àwọn ọ̀tá ò lè mú mọ́ra, wọ́n bọ́ta, wọ́n ranjú, wọ́n ń ṣépè, wọ́n dẹ̀ sapá wọn ò ṣépè, wọ́n ń ṣépè, wọ́n náà wọn ò ṣépè. Tèmi tí n bá agbára tí mo ní, orúkọ tí mo ní ni mo pè, agbára tí ni mo ní ni mo sà, ara mi ni màá kọ́kọ́ fi ń tọ́jú. Mi ní máa já wọ́n ìwọ̀n ìkiri, màá lo agbára yẹn kí n lówó ju Dangote lọ. Tí wọ́n bá pe irú mi 100, kí n lè rí ibì kan dúró sí, bóyá number one, number two, number, kí n má ṣáà ti ju 10 position lọ. Mr. Kayode Shita, ẹ ṣeun, ẹ kú àdúró tí ẹ kú béèrè. Gbogbo ẹ̀yin tí ẹ pè mí, gbogbo ẹ̀yin tí ẹ wà worried, tí mo sọ fún yín pé à kò sí nǹkan kan, òun ló fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ sàbújá, kò sẹ́ni wá gbé e. Ṣẹ̀dẹ̀ ti fẹnu ara yín gbọ́, mo ló máa wá ṣe show fún yín lónìí, gbogbo yín á gbọ́ ohun tó ṣẹlẹ̀, kẹ́lẹ́ bá mọ̀ yín pé èmi ń gbọ́, èmi ń pè é, mo wà pẹ̀lú ẹ̀ 24/7 ní bí mo ṣe wà ní UK yìí, mo wà pẹ̀lú ẹ̀ 24/7. Ẹ ṣe ṣe é rí, Lizzy Anjorin kì í ṣèyàn lásán. Gbogbo yín, ẹ̀yin bíi mẹ́rin lẹ́wà lórí ìkànnì, dákẹ́, ẹ̀yin lẹ̀ ń sọ̀rọ̀, olójú dúdú ń sọ̀rọ̀, onífolójú ń sọ̀rọ̀. Ẹ ó ti sọ̀rọ̀ sọ̀rọ̀ tán, ẹnu ẹ̀ yọ, kí lẹ̀yin ń ṣe? Kò sí ọjọ́ kan tí onífolójú ò ní jáde, kò sí ọjọ́ kan tó lójú dúdú ò ní jáde. Ta ló sọ̀rọ̀ jù nínú ẹ̀yin àti Lizzy Anjorin? Ẹ̀yin lẹ sọ̀rọ̀ jù, tẹ́ sọ̀rọ̀ dákú, ẹ fẹ́ pa lẹ́nu mọ́ ni, àní gbà fún yín. Ṣeré mi tí mo wà ń bí, iṣẹ́ ló sọ ọmọ nù bí òkò. Ẹ̀yin náà lẹ́ ń sọ wípé ẹ ti ń ṣiṣẹ́ láti ẹjọ́, yóò yẹ kẹ́ dá nìkan dúró. Péyọ̀bá dẹ̀ bá dá nìkan dúró náà, time náà ló máa ní, time náà ló máa fi síbi nǹkan tó ń ṣẹlẹ̀ sí, time náà ló máa fẹ́ ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Ṣé ti yé yín? Ẹ̀yin ni pressure wà fún, ẹ̀yin lẹ́ ń ranjú. Mo hunt, mo rí ẹ, ẹ̀yin lẹ́ ń ranjú bọ̀, ẹ̀yin lẹ́ ń kígbe, ẹ̀yin lẹ́ dẹ̀ kọ́kọ́ tọ́. Ó lè wá bá ẹ̀ kó pè ẹ́, ẹ ìwọ ló kọ́kọ́ wá bá mi, ìyẹn wá jẹ́ gẹ́gẹ́ bíi kíni. But lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìwọ ló kọ́kọ́ bu, ìwọ ló kọ́kọ́ ṣépè fún, ìwọ ló kọ́kọ́ bu. Ó ti lè gbàgbé ni, ó máa ń gbàgbé nǹkan àná lọ́pọlọ yíyòrò nìyí. Olífolójú àti olójú dúdú wàláhì ẹ̀ yàtọ̀ síra. Ní ọ̀rọ̀ onílẹ̀ májídún, ẹjọ́ kí ló kọ onífolójú bẹ̀? Wọ́n ti gbé, kí ló kàn ẹ́ ń bẹ̀? Ìwọ kọ́ ló ń polówó lẹ̀ fónílẹ̀ onílẹ̀ májídún? Ìwọ kọ́ ló ń polówó lẹ̀ fún ẹni tó ń fìbọn fọyàn kiri? Kí ni wàhálà ẹ? Ṣóòṣó ṣe lónìí, ó ṣóòṣó pé you are desperate. Ìwọ ń sọ̀rọ̀ nípa ọkọ ẹnìkan, Ẹ ọkọ ó tiẹ̀ ríra ẹni. Can you hear yourself? Onífọlójú, can you hear yourself? Ìwọ ló mọ léèyàn, ìwọ ló máa kówó síyàn lápò ní party. Ìyẹn wá jẹ́ nǹkan tó fi ń búyàn. Èmi gan lọ sí Norway ní 2018. Mo lọ sí Norway, mo lọ sí orí ATM báyìí, mo ṣẹ́ owó with the hope pé tí n bá dé party, màá rá àwọn tó ń ṣẹ́ dọ́là. Mi ì rí àwọn tó ń ṣẹ́ dọ́là ń bẹ̀. Démọ́lá Elégùṣì, ọwọ́ ẹ̀ ni mo ti gba $25 nínú $100 tó ń kó wá sí party kí n lè spray ẹ̀ ní party yẹn. Mo fún Démọ́lá padà, mo fún, mo ní gbà 20 krone nọ́nà. Mo ní gba 20. Ó ní à, ó ní mummy, ẹ̀ máa mú lọ. Ó ní ẹ jù bẹ́ẹ̀ lọ. Ó ní ká ní pé òun ní ju $100 sí, òun á kó gbogbo ẹ̀ fún yín. So ó wá sí party lálàárì, ó wá ranjú, ó wá wo gbogbo nǹkan. Ìwọ ló ti dé gbogbo, ó ti délé mi rí. Ó lè sọ nǹkan tó bú ẹ. Wọ́n lè sọ pé ìgbà tó tiẹ̀ délé mi, ìgbẹ́ ló kún gbogbo sí ti rúbẹ̀, ìwọ ló bá mi fọ̀ ọ́. Mo mú ẹ wọ yàrá mi, container ẹnìkan lèmi ti dé nígbàgbọ́ tí mo dé ẹ̀dí container mi ò lo toilet ẹ. Ilé ẹ ò dáa, ọkọ ẹ ò lè control ẹ. Ó sọ wípé ìwọ ni ọkọ. Gbogbo ń torúkọ tó ń pe ààrẹ bọ́ba ṣèlú yẹn pátá, orúkọ tó fẹ́ máa tó ń pe ọkọ ẹ, tó fẹ́ máa pe ọkọ ẹ ni. Ọkùnrin yẹn dẹ̀ ti nice ju nǹkan tó o fẹ́ àlá o wa. Tí ọkùnrin yẹn bá ṣẹ̀ ẹ́, sọ fún o fẹ́ àlá o wa ká máa wọ́ ọkùnrin yẹn nílẹ̀, ká máa fi orí ẹ̀ nu ilẹ̀, because the more tó bá ń sọ̀rọ̀ nípa Alhaji Lati, èmi kìíní yà jáde fún ẹ lórí ọ̀rọ̀ ọkọ ẹ. Ṣọkọ ẹ wá jọ ẹ lójú ní 30 years in marriage, kó máa ṣe rádaràda, kó máa ṣe rángbọ̀nràngbọ̀n kiri, kó dúró. Ìwọ àti Lizzy Anjorin, you are in the same class mark. Ọmọ 1971 ní ẹ̀kẹ́. Tó bá wá péré ẹ ní ọmọ 1970 gan, tó jẹ́ tó bá tó máa pé 55 years ní July ọdún yìí, ṣé o lè bí Lizzy Anjorin lọ́mọ ni? O lè bí lọ́mọ. Ẹsẹ̀ méjèèjì tó fi ń kúnlẹ̀ fún ẹ yẹn, òun ló kó sí ẹ lọ́pọlọ. Ìwọ ló kọ́kọ́ bu, ìwọ ló sọ pé wàá gbé pósí. Ó ti tún sọ lónìí nígbà tí wọ́n sọ pé ìyá ẹ̀ kú, ó gbé ọ̀kadà, ó ráyè gan, wàá dẹ̀ máa sẹ́ pé oníṣẹ́ tó ń ṣe. Ó gbé ọ̀kadà nínú yàrá tó kú sí. Ó ṣe ṣe fọ́tò ẹ̀, kó ṣe fíìmù ẹ̀. Alásọdùn, oníbàjẹ́, aláràbù òun ni ẹ́. Eyín òun ò tí kárí wàhálà tiẹ̀ nìyẹn. Kó kó gbogbo eyín ẹ sẹ́nu, kó kú pẹ̀lú ẹ̀. Tí eyín ẹ tó bá ṣe àǹfààní fún ẹ, ó yẹ kó fi máa ṣe àdúrà fún àwọn ọmọ ẹ ni. Tí eyín yẹn bá ṣe àǹfààní fún ẹ, kò yẹ kó deport ẹ láti ibi tó ti deport ẹ yẹn. Ìwọ ń lọ bí, ń lọ bí, ń lọ bí ẹ kó gbé sí. Ta ló bẹ́ẹ̀ ṣe competition? Ta ló ń bẹ́ẹ̀ ṣe competition? Ìwọ ló ń bára ẹ ṣe competition. Tó o bá dárúkọ ọmọ mi, ò lè tà láàárín ọ̀sẹ̀ kan. Tó o bá tí ì dárúkọ ẹ̀, ò tajà. Nígbà kan tẹ́ ẹ̀ jọjà, bó o bá tí ì forúkọ ẹ̀ tajà, kó o porúkọ ẹ̀ sínú ọjà ẹ̀, ò lè tà. Wọn náà mọ àwọn customer tó ti bọ́ mọ́ ẹ lọ́wọ́. Ó mọ àwọn customer tó ti bọ́ mọ́ ẹ lọ́wọ́. Oní investment sọnù. Ó máa dúró tì, dúró tì, òun máa dúró tì, èmi gan máa dúró tì ẹ́ lọ́rùn, èmi gan máa dúró tì ẹ́ lọ́rùn. Ṣó sọ pé ọmọ aláìgbọràn ni ẹ́? Ṣó ló bàjẹ́? Ṣó ní kò sẹ́ni tó lè bá ẹ sọ̀rọ̀ ni? Ẹni tá a bá tàka fi tàtùpà tó lóun àjítọ́nà wò, ta ni ẹ́? Who are you? Ginger òṣìwò ló ń tà? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mu ginger látijọ́ tẹ́ tí mu ginger, iṣẹ́ wo ló ṣe fún yín? Kò síṣẹ́ tó ń ṣe lára. It is a scam. Ginger is a scam.
Ṣé àwọn kan wà ojú ẹ̀ ò ríta, ò ríta. Naija Hub, Naija Fabric Hub, Naija Fabric Hub. Lọ tẹ orúkọ ẹ̀ sí orí TikTok, kó tẹ orúkọ ẹ̀ sí orí Instagram. Ó ń taṣọ 1.8 million, ó ń taṣọ 2 million. Tó wá jọ ẹ́ lójú pé Lizzy Anjorin ń taṣọ 1 million, ó ń taṣọ, kí ni tiẹ̀ ń bẹ̀? Kò sí nǹkan tó kùn ẹ́. Iye tó bá wo oníkálukú ló lè tajà. Ní bó ṣe pọ̀ tó ní gọ́tà lẹ́kọ̀ọ́ yẹn, tọ́tò tẹ̀léra wọn, oníkálukú ń tajà tiẹ̀. Onílara oníkíná sẹ́pò ńlára ẹ̀ sí. Kí ló kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀? Ginger is a scam, especially eléyìí tó bá ti tọ̀dọ̀ ẹ wá. It's a scam. Kò sí nǹkan kan. Ẹ̀yin Nàìjíríà, bẹ́ẹ̀ ṣe máa ń gba wèrè nìyẹn ní ayé 80s and early 90s. Bẹ́ẹ̀ ṣe gba wèrè nǹkan tó ń jẹ́ kágásọ́ọ̀kì, tó máa mú kinní náà tí wọ́n á búrú ẹ̀, ẹ fi omi sí, ẹ fi ṣúgà sí, ẹ dè mọ́lé, ẹ dà mọ́lẹ̀. After 7 days á ti wù mí. Ó gbọ́ cancer, ó ń gbọ́ kinní. Àwọn tó kú nítorí ẹ̀ pọ̀. Ginger tó ń tà yẹn is a scam. Kò sẹ́ni tó ń ṣiṣẹ́ fún. Tó bá ṣiṣẹ́ fún ẹni, ìfọ́ àgbà gbogbo ara ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tó bá ṣiṣẹ́ fún ẹni, ara ẹ̀ kò ó glow. Tó bá ṣiṣẹ́ fún ẹni, tó bá ṣiṣẹ́ fún ẹni, ayé ẹ̀ á ti dáa jù bẹ́ẹ̀ yẹn lọ. Ní àti bóyá láti bóyá May tí ọmọ yẹn, ọmọ ẹlẹ́nu gbaṣíà yẹn tó fún mi ní méjì tí mo fi bá polówó, ẹyọ kan nínú ẹ̀ kí tó mú tán, because mi ò rí nǹkan tó ṣe. Mo suspend, mi ò lo anything fún ọjọ́ 7, mi ò rí nǹkan kan tó ń ṣe. It's a scam. Ẹ̀yin tẹ́ bá ń rà á, it's a scam. Ẹ lọ pe àrò onú yín àtọ̀dọ̀ fi yín wò, kẹ́ ẹ wò bóyá ó ṣiṣẹ́. Ẹyọkan yòókù wà lókè, máa lọ mú wá sí i. Tó bá jẹ́ pé nǹkan tó ṣiṣẹ́ ni, àti bá yín fẹnu sí àti polówó ẹ̀. It's a scam. Bí gbogbo yín ṣe máa ń wọ̀ ọ́ nìyẹn, torí pé ó jẹ́ multi-level marketing system. Ọjọ́ kan àwọn kan ń ṣiṣẹ́ fún ẹ, wọ́n polówó ẹ̀. It's a scam. Ìwọ ló kọ́kọ́ kalẹ̀, ìwọ ni Android kọ́kọ́ gbélẹ̀ fún, ìwọ ló kọ́kọ́ polówó. Ilẹ̀ tí wọ́n ń ta yàtọ̀ náà sílẹ̀ tí Lizzy Anjorin ta. Ìwọ kọ́ ló ní Android fi ẹ́ ṣe ambassador ń gbà yẹn ni. Lizzy Anjorin ló ní nǹkan ẹ̀. Kí ni wàhálà ẹ̀? Kí ni wàhálà ẹ̀? O kàn fẹ́ ká gbé ọkọ ẹ, ká máa gbogbo ohun tá a mọ̀ ń pa wọn, ká gbé wọn síta. Tó bá tún sọ̀rọ̀ nípa Alhaji Lateef, I come for your husband big time and I come for you also. Kò sí nǹkan tí Lizzy Anjorin fi ṣe ẹ́, nothing. Kò sí nǹkan kan tó fi ṣe ẹ́. Ìwọ ló ṣẹ́ ẹ́, ìwọ ló kọ́kọ́ wá fún. Affliction will not rise up the second time. Ó wà nínú Bible, tó bá ka Bible ẹ̀ débẹ̀. Lizzy Anjorin ò mọ̀ ẹ́ rí, ẹjọ́ ẹ̀ wà lórí íńtánẹ́ẹ̀tì tó o gbé nìyẹn. Ìwọ ló ń sọ orí o nígbà tó gbé kokéènì lórí, tó ń fi dùdú sí, tó ń fi dán sí, tó ń fi gbogbo nǹkan sí. Àwa yìí náà sọ̀rọ̀ ẹ̀ ń gbà yẹn. Nígbà tá a dẹ̀ wá wo gbá tá a gbé gbá tá a gbá wo, tá a rí pé rọ́ ni. I made a U-turn. Tí bá lọ fún Lizzy Anjorin sí, tí ó bá lè lọ fún mi a million times, òun ló mọ̀. Bible gan sọ pé affliction will not rise up the second time. O ti kọ́kọ́ bu lálàkọ́kọ́, o apologize, wọ́n gbé ẹ lọ sí zone 2, o apologize. Tó bá decide pé òkè ò bá ṣe mọ́ torí nǹkan míì, that is your own prerogative. Kí lè tó dúró sáyé ẹ? Ọjọ́ yẹn tó ń bu fídíò ẹ wà lọ́wọ́ ẹ̀ náà, tó bẹ̀rẹ̀ sí ní bu miamo. Ẹ kúrọ̀lẹ́ gbogbo yín. Yorùbá ni mí, mo rí ẹ. Eunice Ọ̀nàsànyà, Dámilọ́lá, Mo rí yín. Jasmine Ahmed, gbogbo yín ni mo rí, gbogbo yín ni mo rí lọ́lọ́kan òjọ̀kan. Bísí, Bísí Ọ̀dàlẹ̀, Akínpẹ̀lú mi, mo rí Adéyẹmọ, mo rí Àjọkẹ́, Àjọkẹ́, Bob Stick, mo rí ẹ. Maxi, mojúrú, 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 Max Buwa, mojúrú bẹ́ńbẹ́. Àwọn tèmi nìyẹn, àwọn ọ̀rẹ́ gidi. Adéyẹmọ Ayọ̀mídé, Adéníkẹ́ Àfọlábí, Ìṣọ̀kan Ìṣekọ́kọ̀rọ̀ ẹ̀sẹ̀sì, mo rí ẹ. Dámilọ́lá Ṣọ́gbẹ̀sán, mo ti pè é lẹ́ẹ̀kan, àwọn ọmọ mi àtàtà nìyẹn. Adéníkẹ́ Akínbọ̀, Táíwò Òkúpèyí, gbogbo yín ni mo rí, ẹ ṣé. Àníkẹ́ Queen ọmọge, gbogbo yín ni mo rí, gbogbo yín. Ẹ wò, ẹ ti pọ̀ jù, ẹ ti lọ́wájú, ẹ ti láwájú. Ṣé ẹ rí, onílara ló máa ń ṣe rí tiẹ̀. O fẹ́ dàbí Lizzy Anjorin ni, o ò lè dà bẹ́ẹ̀. Ọlọ́run ló gbéga. Abe TV, how are you? Ọlọ́run ló gbéga. Nurat Jimoh, gbogbo yín ni mo rí. Labak Alao, Dan Sule, Dan Sulaiman Ọláwálé, Adéníran Bùsọ́lá, Adéníkẹ́ Akíbọ̀, gbogbo yín ni mo rí. Ẹ̀yin tí mi ò bá dárúkọ, ẹ foríjì mí, ẹ dákun. Adéníkẹ́ Àfọlábí, onílara ni ẹ́, ìlara ló ń ṣe. Ìwọ ń pèèyàn kan ní jígólò, ọkọ ọlọ́kọ ẹ ò lè control ẹ, ó rí sísára ẹ ṣá, ṣọkọ tiẹ̀ lè control ẹ. Ìwọ 30 years in marriage, kò máa ṣe ra 31 years in marriage, kò máa ṣe rádaràda rédèrèdè lórí ìkànnì. Kẹ́hìndé Másí Jímọ̀, Great blog, Gerard blog, ẹ má bínú tí mi ò bá porúkọ yìí dáadáa. Ọláìyá Abdul, Susanna Àríkẹ́, ìlara bayé ẹ jẹ́ onífolójú, agbọ́ ti kú ṣòfò. Orúkọ tó yọ ẹ́ nìyẹn. Tó bá gbọ́ nǹkan bí nípa ìjọba, inú ẹ máa máa dùn. Kí ló kàn ẹ́ pẹ̀lú onílẹ̀ máa jí dùn? Kò sí ohun tó kàn ẹ́ ń bẹ̀. Mufulat Tijani, how are you? Kò sí nǹkan tó kàn ẹ́ ń bẹ̀. Rádaràda ló ń ṣe. Ó busy rárá, kò sígbà tó busy. Aláyọjúràn ni ẹni tí wọ́n bá pè ẹ́ sí, o máa ń yọjú sí. Ohun tí wọ́n bá pè ẹ́ sí, wàá yọjú sí. Nígbà tó ń gbọ́ pé yẹ́ ẹ kú, ò ń gbọ́ kadà. Can you imagine that? Ibi báyìí ni yẹ́ ẹ kú sí. Prince Skylolo, mo rí ẹ. Anna Oyelade, mo rí ẹ. Ẹ̀ẹ́dẹ́gbàyí Kẹ́hìndé, mo rí ẹ. Jubril Àbíkẹ́, mo rí ẹ. Adérìnà Bùsọ́lá, ah, ó gbọ́kadà, aṣọ tó fi sì yẹ okùn fẹ́ jẹ, ó ṣe ya fọ́tò kó keep ẹ̀ nírú ọjọ́ òní, kó wá máa fly ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, kó máa fly ẹ̀ hámẹ́bọ̀. Ń ojú mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Òun ló ń ṣe ẹ̀ pẹ̀lú eyín tó wà lẹ́nu, eyín 32 tó gbé wálé ayé. Ayé ẹ̀ bàjẹ́ ní lókè òkun. O ò rí eyín yẹn kó fi sọ fún customer ní immigration pé ẹ dúró ń bẹ̀ yẹn, kán dúró síbẹ̀ yẹn. Ta eyín ibú òṣì wo ló gbé wáyé? Eyín ibú wo ni tí ò dáa? Eyín ìkorò, eyín ìkorò wo ló gbé wá? Kí ló ń jú ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀? Nígbà gan tí wà á ti Liz ọjà, orúkọ ẹ̀ ló fi ń tajà. Àkọ́kẹ́ ń wo, àkọ́kẹ́ ń wo, òun ló ta ńlá. Gbogbo ohun tó ti sọ ló wá ń fẹnu ẹ yí padà. Ó rí pé inú ẹ bu òróòrùn sa.